Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ògo. Ok, mọ́mì.
Ẹ ṣe sà, mo kí gbogbo wa lórí platform yìí o, mo dẹ̀ kí gbogbo àwọn tó ń gbọ́ wa. Side tí mo máa ń like ní nǹkan tí wọ́n gbé wá ní ọ̀sán yìí, so mo dẹ̀ láti bá àwọn obìnrin gangan ní ló bá wí jù, because ọ̀pọ̀lọpọ̀ obìnrin, we are too desperate, we are too desperate. That desperation wa kò yẹ kí ọpọlọ wa ṣe rárá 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 rárá. Desperation yẹn kò yẹ kí a lè rína, kò yẹ kí a lè rorí, kò yẹ kí a lè ronú. Nígbà tí ẹ bá yọ, tẹ bá meet èèyàn for the first time, automatically this guy is a scammer, is a gigolo, ó dẹ̀ níyàwó sílé. Nígbà tí ẹ bá pàdé èèyàn lẹ́ẹ̀kan tó gbéra láti Ìkòròdú tó yóò tó dòun tó bẹ̀yẹn kó dòun gbọ́dọ̀ màmá òun, ó gbọ́dọ̀ màmá ẹ̀ kò ní yàrá tó fẹ́ fi ẹ́ sí, ẹ lọ sí hotel. Then you be supposed to have known wípé this is a red flag. Ó ti sọ gbogbo relationship yẹn, ó ti show red flag fún ẹ just láti ẹ kò mọ̀ wípé this is a scam. Ọyìn tí ò ṣọmọ 21 years tó gbé ẹ lọ sí hotel, tó dẹ̀ lọ fẹ́ kọ́dọ̀ màmá òun ló ń gbé, tí ò lè jẹ́ kó wá sọ́dọ̀ màmá òun, then what is going on? You should have asked him a question about kí ló ń ṣẹlẹ̀ gangan. Where do you sleep? Where you reside sí? So you have seen about three, four, five, six red flag relationship yẹn, o ti wá, o tún gbọ́ àyà kìlọ̀ wáyà lówó. Ó wà ní hotel, ó ń constantly máa rí, ó ń constantly máa fóònù ẹ̀ ní constantly, kò lè gbé. Ó tún gbé, ó tún sọ fún ẹni pé òun ṣiṣẹ́ lọ́wọ́ yẹ kó tún ẹ̀ pé o ti wọ one chance. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ̀ fúra yín sí láti yẹ kó máa scam yín, because kì í kò sóògùn ọkàn bí kankan, nobody, kò sẹ́ni tó lòògùn fún yín. Ẹ máa rí life flag. Because of your desperado, you will not be able to think. Ìyàwó ẹ̀ ń pè constantly, ó lè gbọ́ pé òun ṣiṣẹ́ lọ́wọ́, ó yẹ kó lè bẹ̀rẹ̀ pẹ́sọ̀ lọ́wọ́ ẹ̀ náà pé ta ló ń pè ẹ́ tó purọ́ fún pé ò lè sọ pé wà lọ́dọ̀ èèyàn kan wà ló ṣiṣẹ́ lọ́wọ́. So you have seen a red flag, but ẹ ò fẹ́ gbà. That is why you are a victim. Èèyàn kò padà yàn lórí online, ó ò fọ́ ẹ balẹ̀ dáadáa, kò wọlé ẹni tó fẹ́ pàdé ọ̀sán àwọn pàdé lọ́nà tó dẹ̀ fẹ́ra wọn wá, ó máa ń ṣẹlẹ̀, but you have to calm down, kó o la ojú ẹ, kó o la etí ẹ, kó o má yẹ kí love blind yẹ, kó o má ní 100% love, kó o ní 70% love, kó o 30% yẹ, kó o fi lórí, kó o fi ríran, kó o fi lè gbọ́, kó o fi lè sọ̀rọ̀ ní ìsìnkú tó bá wà. Lẹ́yìn yẹn ló fi rẹ̀ fún scam, òun ló fi rẹ̀ ló gbé ẹ̀yìn lọ́wọ́. So this is a lesson to all women, ọyọ́ obìnrin tẹ́ wà desperate láti lọ́kọ, tẹ́ wà desperate láti relationship. Orí online náà ti máa ń gba yín jù. Èyí ò ṣe for the first time, ó gbé bùkátà wá bẹ́ẹ̀. Wọ́n bá ń yáwó, o ò tí ì mọ́ rí, ẹ̀ tí ì lọ́sẹ̀ kan, ẹ̀ tí ì lọ́sẹ̀ 2, ẹ̀ lóṣù kan. Ó sì ní kó lọ bá ń yáwó business. Ó tẹ̀ pé 200,000, ó tẹ̀ pé 50,000 gan ni. You can't. Ó pè é kó gbẹ́ kó gágùn sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ 50,000 gan ni dípò ipò 300,000. So ẹ̀yin obìnrin, ẹ ní láti ronú ara yín o. Kò fóògùn bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọ́n fúnra ẹ ló fún lówó, ó fún ní. Ó fún ní owó yẹn ti há. Ó há. Ó há. So ọkọ tí ń fẹ́ contribute nìyẹn o. Ẹ̀yin obìnrin ní kẹ́ lọ rí orí ara yín o.
Owó ti di góòlù, Ẹniọlá.
Yeah, ó ti há.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sí?
Owó yẹn ti há. Ó ti há náà.
Owó ti
419 ní bọ̀bọ̀ yẹn. Scammer ni, business tó ń ṣe nìyẹn.
Ṣé mi lè Ṣé mo lè dá sí i?
Bó ṣe rí lóbìnrin náà ló ṣe rí lọ́kùnrin.
Ẹ lè sọ sí.
Right.
Ẹ sọ sísà.
Mo kí yín púpọ̀, ìyá wa tó sọ̀rọ̀ tán, mo lè kí Emperor Empressor.
Emperor.
Àìpàgbọ́ yín.
Nígbà jọ nígbà ó lè sáré bá mi gbé sí mood.
Brother mi Mo kí clear náà, mo kí beautiful q, mo lè kí àwọn tó wà tó ń gbọ́ wa nísàlẹ̀. Mo kí wa púpọ̀. Ṣe rí ilé ayé yìí, kò sóhun tuntun o. Brother wa tó gbé ọ̀rọ̀ wá, ṣé brother wa
Ẹ̀gbọ́n.
Ṣọ́ ìwà ń bẹ̀?
Ok, ó dà pé wọ́n bọ́lẹ̀ lẹ́ẹ̀kan, mò ń bọ̀, ẹ́ kí n wò wọ́n.
Ok, wọ́n bọ̀lẹ̀.
Ó dà pé wọ́n bọ́lẹ̀.
Right.
Ẹ máa sọ̀rọ̀ yín.
So, ṣé rí ẹ̀yìn, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Wàláyé tábà ní àárírú eléyìí rí, a fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀. Àkọ́kọ́ náà, ṣe rí àyè àgbé
Baby.
Èjì tí ń lọ lórí mi, ọjọ́ ń lọ lórí mi, àwọn ọ̀rẹ́ mi ti lọ ọkọ, àwọn ọ̀rẹ́ mi ti lọ ilé ọkọ, àwọn ọ̀rẹ́ mi ti ń ṣe, àwọn ọ̀rẹ́ mi kẹ́kẹ́ mi náà tètè rí bòmí wọ̀. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣìyàn. Má wàá gbọ́ alágo ṣiṣẹ́, fara ẹ̀ balẹ̀. Now, ẹ wo ọmọkùnrin, look at the story from day one. Ó ti tó gọ̀lọ̀tì gọ̀lọ̀tì, ó lóun gbé pẹ̀lú ìyá wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, bóyá kò sí nǹkan kan, ìyá obìnrin yẹn ò kúkú tí ìdílé yẹn rí, bóyá gbolé ni, bóyá bàbá ló kọ́lé, bóyá ìyá ló kọ́lé, òun náà ń gbé yàrá kan, face me, she doesn't know. Okay, after a while, wọ́n ń bára wọn sọ̀rọ̀. Ó farabalẹ̀ fún pé òun ò mọ àkókò mẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni àlè mẹ́ni tó lè ṣe lóòótọ́. Ó wá wà lọ. Àkọ́kọ́ náà, béèyàn bá ń wá ọkùnrin lọ, ẹ má tara yín lọ pọ̀. You're going to visit for the first time. Èwo la lọ àlọ́ sùn? Ìrítẹ́rí gùn ni lẹ máa ṣe ń tagún lọ́fà. Ó fẹ́ lọ bá ọkùnrin tó o bá pàdé rí. Look at the risk. O bá pàdé rí o, you only met him online. You barely even know him. Wọn nǹkan kan ò lè ṣẹlẹ̀ kán béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ nípa ẹ̀, lọ béèrè lọ́wọ́ ẹ̀ nípa ẹ̀, o ò lè rí identity tó pọ̀ fílẹ̀ ju ìpè ẹ̀ pàdé ọ̀la. Anything could have happened. O mọ̀ ọ̀yàn kankan mọ́ náà. Ó wá gbéra, ó tún síbẹ̀ lọ. Why? For goodness sake. You have you oh ṣe rí obìnrin yẹn, mi ò ní dá lẹ́bi púpọ̀, ṣùgbọ́n ó lẹ́bi bọ́ mi ò ní, torí pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, I don't want to be too hard on that person, torí pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Now, ó tún wá sí oúnjẹ lọ. Why? You are presenting yourself as if you've got it yàfùnyàfùn. You are presenting yourself bí ẹni pé, ah, mò ń wá, mò ń wọkọ̀, because kò béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀. You said you are coming to visit. Yes, you are being nice, but you are, ẹ má jẹ́ àṣàṣejù. Òre ni wọ́n tí ẹ kọ́kọ́ lọ náà. Wọ́n ló ń lọ gbà wọ́n ló fẹ́ lọ kí, jẹ́ kó ṣe ẹ́ lálejò. Bó bá wá ṣe rójú ilẹ̀ àti pé bẹ́ẹ̀ bá ṣe sọ̀rọ̀ sí ló máa determine bóyá kí n sóúnjẹ lọ next time. You barely even know this guy. Ó wá sóúnjẹ lọ nìyẹn. Ó tún wá lọ àlọ́sùn wọ ọmọ bíbí eré. Now, ńgbà tó débẹ̀, ó rí bí wọlé, ẹ̀yìn ló fi pọ̀n ẹ́ jáde. Ìyá ẹ̀ tó ló ń bá òun gbé, irọ́ ló ń pa fún ẹ. Ó mọ̀ bóyá ó níyàwó lé, bóyá ó ní girlfriend inú olúbẹ̀, kò bá yẹ ẹ gbé. Kí ló fà tẹ́ fi lọ sótẹ́ẹ̀l? Ṣé ìyá ò kì í rí èèyàn ni? Àbí ìyá tó ní òun fọwọ́ sí, tó dúpẹ́ dúpẹ́ dúpẹ́, tó ní ìyá kan dúpẹ́, irọ́ ló ń pa. Oníjìbìtì ni. Tá a bá ń bára wa lọ, ẹ jẹ́ ká máa study ara wa. Ibi tó ti yẹ kó kọ́kọ́ fura nígbà tó débẹ̀, tó fẹ́ yìí pọ́n ẹ jáde, tó lọ book hotel. Why? Ó ti yẹ ká lámì sọ ẹ́. Risk tó wá wà ń bẹ̀ ni pé you are sleeping with somebody you do not know. Èyí ò ń kọ́gbọ́n ni. Ọkùnrin tó bá pàdé rí, ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Obìnrin tó bá pàdé rí, ẹ máa sùn mọ́jú láàárín bẹ́ẹ̀ sùn tílẹ̀ máa mọ́, ihun kíhun ló lè ṣẹlẹ̀. Ṣe bíbí la wà lọmọ kékeré kan ló kun ọmọ lọ́mọ yánnayànna, àbí bí kọ́ la wà ní? Anything ló lè ṣẹlẹ̀, ẹ má fẹ̀mí ara yín wéwu. Now, for the first visit, Anything ló lè ṣẹlẹ̀ láàrin ọkùnrin pẹ̀lú obìnrin, chemistry or whatever. I don't want to go into that. Tọkùnrin pátá kọ́ bára bo wọn á sùn gbalaja, anything. They are both adults. N tó bá wù wọn náà lè ṣe. Èmi ò ní mọ̀ kí ẹ̀gbọ́n lù ní jìbìtì ara. It's based on concept. It's two adults. N tó bá wù wọn náà lè ṣe. Ṣùgbọ́n you are meeting somebody for the first time, ó ti ń jíṣẹ́ fún ẹ. Mélòó wá l'appointment? Mélòó ni kí ló ń bá bọ̀? Kí la bá débẹ̀? Hello, kí la bá débẹ̀? Má ti jíṣẹ́ fún mi. We are just dating. Ọ̀tọ̀ ni wòlíì, ọ̀tọ̀ ni pé mi àti ẹ̀ ń date. I don't want to come to you as a priest or as a wòlíì. I am coming to you with as somebody tí mò ń date. So don't gbé yẹn wá, jẹ́ kó máa mọ boundary wọn, because you know what, oníjìbìtì ni.
Ṣé network ni? Kẹ́lòmí sọ̀rọ̀, ṣọ́ ń gbọ́ wa? Ó dàgbé network ni o.
Information tí bá mi sọ́dà mi nígbàgbé tí mo fẹ́ sọ.
Tó kì í mú ibẹ̀ ti ṣe tán ni ẹ lè conclude báyìí.
Mo ti ṣe tán o. Ọ tẹ bá lè fẹ́ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí mi gbó ìtì gbà.
Wọ́n láìsà bẹ́ẹ̀ yẹn ló sanwó hotel, òun ló sanwó hotel, òun ló tún ó tún bèrè owó mọ́tò lọ́wọ́ gẹ́ yẹn.
Right. Ó sọ ṣe now you look, Sherry, ẹ jẹ́ kí, I'm not talking about the lady in question now. I'm talking generally because ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, akọni láti kọ́gbọ́n ni. Ṣó ti yé yín? Now, there wasn't a bargain between you and a guy. Ipe tí n bá wà wà ń lọ sótẹ́ẹ̀lì ni ó lóun bá yẹ ẹ gbé, ó fẹ̀yìn pọ̀n ẹ jáde, ẹ wá lọ sótẹ́ẹ̀lì, and you have to pay for the hotel. What if you haven't got the money? Ó tún wá béèrè owó mọ́tò lọ́wọ́ lẹ́yìn tó ti jí ẹ lóru, tó ti kú problem. Now, mi ò ní wà too hard lórí obìnrin yẹn because àwọn ará bí tán bá ń bẹ́ẹ̀ lò tóògùn tóògùn ni àti fi nǹkan sẹ́nu kó tó jí ẹ, ó ti fi nǹkan sẹ́nu bá ẹ sọ̀rọ̀. Ó ti mọ ohun tó ń ṣe because òun ní plan owó lówó mọ́, òun ní plan, ìwọ ni wo mọ tó ń ṣẹlẹ̀ ní mo ṣe sọ yìí pé ẹ máa ṣọ́ orí ara yín with somebody, nítorí pé a fẹ́ lọ sùn níbì kan, yálà ilé ọ̀rẹ́ ọkùnrin ló fẹ́ lọ ni, yálà ilé, ẹ jẹ́ ká mọra wa dáadáa, kí n ló lè ṣẹlẹ̀ láàrin gbàmígbàmí lóru. Náà nígbà tó jí ẹ, ó wá nọṣẹ́, ó ti mọ the best time. Now, kẹfì lè mọ yí pé ọkùnrin yìí ní plan, wọ́n ń jẹ́ kó balẹ̀. Àwọn aráabí kan tó là á mọ́ ẹ, one of their strategy nìyẹn. Wọ́n máa yọ́lù ẹ lójijì, kó gbọ́dọ̀ pẹ́ ń lò lórí igbá. Ìyàwó téèyàn bá fẹ́ fẹ́, ó ṣèbẹ̀ wá fún ẹ, ó sanwó hòtẹ́ẹ̀lì, ó mọ̀ rí bí kankan ju pé pàdé online. You're just meeting her for the first time.
Red flag nìyẹn.
Ó sanwó hòtẹ́ẹ̀lì, ìwọ ọmọbìnrin yìí ò dẹ̀ sọ jí, ó tún wá jí ẹ lóru pẹ́ pẹ́ pẹ́, ó ní kò dìde báyìí kásá báyìí láwòdì báyìí kásá báyìí lórí gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ owó ni. Ó ní ìwọ náà kọ́ ọ, ìwọ lè lérò pójú lásán ló fi lọ yáwó, ìwọ kọ́, àwọn ará bí òun dúró lásán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gbogbo ẹ̀ ti wá ṣẹlẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tí mo ti bá obìnrin yẹn jọ, because I will look at her like a sister, I will look at her like a daughter. I won't be too hard on her. She hasn't done anything wrong ju yí pé ó fìrè sílẹ̀. Ẹ jẹ́ ká máa rìn téwútéwú ní sáà tá a wà yìí o. Ẹ jẹ́ ká máa rìn tìfura tìfura. Lé ní ikọ̀ náà ní weekend yìí tá a mọ́ra yìí náà, mo sanwó hòtẹ́ẹ̀lì, mo ṣe bẹ̀ wá, ó béèrè owó mọ́tò, ó tún jí mi lóru for 300,000 tí mi ò bá gain fún.
Desperation.
Isn't that alarming?
There is a mistake there o.
Red
Ẹ sà, ẹ jẹ́ kí n, that's why I say ẹ jẹ́ kí a come in because ọ̀rẹ́ ti ń pọ̀ jù so that àbálẹ̀ enlighten yín díẹ̀ sí. Ṣe understand? Kò kí ń ṣe pé bí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ mọ́ra wọn, wọ́n ti ń sọ̀rọ̀ for some time. Ṣe rí kinní kan ni mo mọ̀ ni pé tí èèyàn bá fara pa, pé bóyá èèyàn fi ara dá àbí èèyàn fẹsẹ̀ ṣiṣẹ́, wọ́n wá báyàn wọ̀. Àwọn èèyàn máa ní mú mọ́ra pẹ̀lẹ́ kinní kan bọ̀, ohun tí nǹkan ń dùn ló yé ẹni tí wọ́n tí àwọn èèyàn tó ń wò wọ́n níbi tó ti ń ba wọ́ ara lọ́wọ́ máa ní mú mọ́ra ṣe gbogbo ẹ̀. Ṣe understand? To me, tí bá máa blame lady yìí, maybe just 5%, because àkànṣọ báyìí náà ni agbègbè àtàwọn ìgbà àgbàlagbà ni wọ́n lè wá, and we know how this relationship works. When relationship started, kẹ má ti ríra yín gan, kẹ bá ti ń bára yín sọ̀rọ̀ fóṣù kan, oṣù 2, kò sí ni tó fi jẹ́ ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ every time, every day, maybe two times or three times a day.
Ẹsẹ̀ má gbàgbé, ẹlẹ́fẹ́ tọ̀mọ́lẹ̀ sọ̀rọ̀ tí mò ń sọ ni o.
Òun náà ni àwọn ọ̀rọ̀ tẹ́yẹ̀ yẹn mọ̀ pé ti mix ẹ̀ up ń sí bẹ́ẹ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mix.
I never mixed anything up. Mo follow you from the beginning.
No, No, bẹ́ẹ̀ ṣe ẹ understand gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí sà, ẹ ní o ṣẹ̀ṣẹ̀ meet èèyàn láì kinní kan láàrin kinní kan, o ti lọ bẹ́ẹ̀, o ti ṣe kinní kan.
Ẹ jọ, how long wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ sà? How long tó lọ visit?
Wọ́n ti ń sọ̀rọ̀. I don't know ọbẹ̀, but wọ́n ti ń sọ̀rọ̀ more than a month.
Ta ń tẹ́ bá mọ̀ ní kẹ́ sọ gbàtẹ́lẹ̀ fẹ́ enlighten.
Ẹ̀gbọ́n wọn ni, ẹ̀gbọ́n ni ní, ẹ̀gbọ́n wọn ni.
Oh God.
Ẹ but wọn ò mọ ntọ́ bá mọ̀ ní kán sọ, ntọ́ bá fi hàn wọ́n ní kán sọ. Ṣé rí, ta bá ń ṣe nǹkan gbà mí, gbogbo dandan kọ́ ni mo jẹ́ bàbá ẹ̀.
Nǹkan tẹ̀mí kọ́ rí ni sà ni pé tá bá ń sọ, tá bá ń enlighten àwọn nǹkan báyìí, ẹ máa tọrọ yẹn bá ti ń pọ̀ jù, a máa wọnú ẹ̀ lọ, so sometimes.
Ẹ mọ̀ pé àwọn pásítọ̀ yìí wọ́n ní Àwọn pásítọ̀ yìí wọ́n ní
Bóyá jẹ́ ká sọ̀rọ̀.
Ó dàbí pé
Ṣé rí màá?
àwọn tó ń lo scam kìíní yìí, wọ́n mọ̀ bọ́yẹ ń lo ọ̀rọ̀ obìnrin o.
Ṣé rí sà, á blame àǹtí yẹn púpọ̀ pọ̀, wọ́n ní blame náà.
brother yóò fẹ́ ká blame àbúrò wọn.
Ṣé gbọ́ sà?
Fẹ́ wọn.
Á blame wọn bọ̀, wọ́n ní blame.
Mo ṣe bẹ́ẹ̀ o.
It's like you are hot, but you don't want us to talk about it.
Irọ́ ẹ ṣe rí Mi ì lè sọ pé Mi ì lè sọ pé kẹ́ máa blame
Ọlọ́run bá wọn gba owó yẹn jáde.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, a fi enlighten àwọn èèyàn lọ náà ni, kì í ṣe pà ń blame ẹni yẹn.
o. But tẹ́ bá
A fi ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé oríṣiríṣi nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ó gba ọ̀nà bòmíì, ẹ má bínú, wọ́n jẹ́ ká máa kọ́ra wa. Ó ń ṣẹlẹ̀ lójoojúmọ́.
Tí bá sọ yìí pé mo kàn ló as a phrase, tí n bá ní you barely know.
Wọ́n kàn lu ọ̀rọ̀ yẹn ni, kò ń ṣe pọ́n mí.
Tí n bá sọ yìí pé you barely know, ẹgbọ́n, òkè ìgbà tẹ́ máa kọ́kọ́, ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lọ before visit, kì í ṣe bó ti lọ ń visit yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́.
Exactly, ẹ̀yin kò mọ̀ tó ti bẹ̀rẹ̀ sí.
Yeah, wọ́n ṣẹ̀ mọ́ra náà ni.
I think that was only the first.
Any first visit, and the visit was in an hotel, not in his house.
Even the last one, what you explained to us.
Not in his
It was the first visit and
Nàìjíríà ló dẹ̀ ń gbé, ṣé kó ń gbé outside of the country?
Ó ti rí àwọn nǹkan kan.
Ẹni sùúrù, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ìyẹn ni mo ṣe ń sọ bí mo ṣe ń pọ̀ ìjẹ́ ó ti rí àwọn nǹkan kan tó ti yẹ kó jẹ́ yí pé ó yíṣẹ̀ padà, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàgbé ìtọ́lọ́ǹgbà ló ń ṣẹlẹ̀ àṣẹlẹ̀.
Ọlá pé táìmù tí ó wá
Now, alàgbà, ẹ má wò bí ẹni pé ọ̀rọ̀ yín ni, I'm just talking rally. Now, okay, ọkùnrin ó wá yá owó yẹn, I won't blame that lady. Ó ti ṣe ìdí tí mo ṣe wá bá obìnrin yẹn dúpẹ́. Ṣé ẹ mọ̀ yìí pé wọn ará bá tọ́ ẹ lára tó bá bẹ́ẹ̀ débi kò séwu, wọn ò ní fi ẹ́ lẹ̀? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? It was just n tó pàdánù was just 300,000. It could be more than that. Á dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí, kò dẹ̀ ní jẹ́ k'anybody gbọ́. Ìdí tí mo fi bá dúpẹ́ nìyẹn wípé ẹni tọ́lọ́run bá fẹ́ kó yọ ló máa ń yọ nínú ewu.
Àdùnní Òkìkí Ọlá.
Lọ́wọ́ ìsìn ọmọ aráyé, Ọlọ́run fẹ́ kó yọ ni. As much as she's angry, as much as she's upset, she felt betrayed, she felt duped, kó tún máa bá rẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ kóun wọnú ẹ̀ jìnnà kó tó là wọ́n lójú.
Bẹ́ẹ̀ lọ.
It could be more than that, màmá wa. Á dẹ̀ máa sọ fún pé á dẹ̀ máa ṣiṣẹ́ lọ́mọ yẹn lórí pé má jẹ́ kẹ́ni kankan gbọ́. Á dẹ̀ máa bá kí a máa ṣiṣẹ́ burúkú lọ́mọbìnrin yẹn lórí. So ẹ jẹ́ ká bọ́ ọmọ yẹn dúpẹ́. Ewu tó kọjá lórí ẹ̀ kínkínní ló kù, kínkínní.
Ní ewúrẹ́ kọjá lórí ẹ̀ ni. So basically, ṣé 300,000 Ọlọ́run dẹ̀ ti wá ṣe é? Wọ́n ní ọmọ ìkùnrin yìí, ó mà lùpá, ó mọ gbogbo ẹ̀, wọ́n ló ń ṣiṣẹ́ burúkú. Now I will say, forget about the 300,000. Wá gbà kí ọmọbìnrin yẹn gbà gẹ́gẹ́ bí àgbélébù experience, because tẹ́lẹ̀ yìí ò bá ṣe ìmí à ṣe o.
Bẹ́ẹ̀ni.
Kó gbà fọlọ́run, kó dúpẹ́, kó bá rẹ̀ dúpẹ́. Èmi fúnra mi, I don't know this lady. As much as you think I'm hard on your sister, mo bá búrò yín yọ̀, mi ò dẹ̀ blame ẹ. Rí pé ẹ fọ́rọ̀ ọ̀rọ̀ mi dáadáa ni. I never blame your sister. I only telling her yìí pé she could seen the red light. Yes, I'm coming to visit you. Gẹ́gẹ́ bí ọkùnrin, you never tell me. Ilé yín lẹ ní mò ń bọ̀. Mo délé yín, lẹ fẹ̀yìn pọ̀n mi jáde, ó dé hotel, and I have to pay for the hotel. Why? Why? That's the first red light. Mo sóúnjẹ wá fún ẹ, ò fún mi ní kọ́bọ̀ gẹ́gẹ́ bí ọkọ ta tiẹ̀ fẹ́ fẹ́. Òjò kéré tán lọ́ ló ń sọ ní dáwọ́. Nothing. I paid for the hotel, I cooked for you, and ó tún wá jí mi lóhùn soliciting for 300K tí mi ò bá gé. Ọmọbìnrin ò bá gé ní kó n fẹ́ sanwó hotel, kò bá gé ní hotel lọ, kò bá gé ní ẹ̀yìn five 300K lọ. Ó tún wá lọ, ó tún gbowó mọ́tò lọ́wọ́ obìnrin. Ẹ jọ̀wọ́, kánà ẹ tẹ̀sẹ̀ kan bodò sá ọ̀ní ń gbé bàbá kó méjèèjì sí nǹkan. Irú relationship wo la bẹ̀rẹ̀? Òrìṣà bó gbè mí tí ò ní ṣe mí bó ṣe bá mi ní ọmọbìnrin yìí ò yàwó kiri tẹ́lẹ̀, mo ṣe lè wá ní mo ní relationship kí n do ní gbèsè ládùúgbò. Ẹ jẹ́ ká máa wò ṣe. I am not blaming your sister. Ṣòye yín? And when we say we love, ẹ jẹ́ ká máa love pẹ̀lú ọpọlọ. Love is blind. Yes, I know, àwa not love rí, but let us use our brain.
Ẹ̀yin obìnrin, tẹ́ bá ẹ wojú arákùnrin tá a gbé sójú fọ́nrán yìí, tẹ́ bá ti ń rí i, tẹ́ bá ti ẹ ṣọ́ra o.
Èmi ò ní sọ pé kọ́ fi ilẹ̀ kọ́ fọwọ́ yẹn lẹ̀ fún
Fine boy, fine face ni.
A máa máa gbé wá lóòrèkóòrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa máa gbé ṣóò báyìí wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n ní kó má
A máa fọ, a máa gbé wá.
Àwọn irọ́ nìyẹn, bàbá ọgbọ́n, irọ́ nìyẹn, kọ́ má béèrè owó. Gbogbo wọn, irọ́ òṣì náà rí.
Wọ́n máa béèrè owó.
I will say it.
Ṣe rí pé wípé.
I don't believe in them at all. All those pastors, I don't. All of them wọ́n sick upstairs. Sorry to say. Wọ́n máa gbowó wo ni?
Agbára tí lẹ́tọ̀ bá lè Lọ́wọ́ kan ṣe láti gbowó yẹn lọ́wọ́.
Owó tó gbà, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún un?
Eléyìí tó ní wọ́n lady yẹn wípé.
Olówó bá lọ.
Wọ́n náà ti jíṣẹ́ fún lady yẹn kó má gba owó yẹn mọ́.
Ẹ tí ẹ wá mọ sí Ìjọ wo náà yíra fún?
Wọ́n náà
Iṣẹ́ wo ni, iṣẹ́ burúkú wo náà ń jẹ́? Wọ́n ṣe jíṣẹ́ fún un.
Ẹ má dáhùn ṣe rí.
Wọ́n lọ lọ́wọ́
Àwọn ẹbí yẹn ẹ má
Jíṣẹ́ fún un, máa fún lówó.
Àwọn tó ní fóònù, Ọlọ́run ló mọ tó
Ara wọn ló pé call yẹn, kì í ṣe bàbá yẹn ló máa pẹ́ fún wa jẹ́ ìṣòwò ẹ̀yìn.
No, ó dà pé ó dà pọ́tọ̀ ní
jẹ gbèsè.
Ibòmíì tó lọ.
Ibòmíì ni èèyàn gẹ̀yẹn gan ni, kò ṣe pé kò mọ́.
Ẹ nà ẹni yẹn ò mọ̀ kó ní transaction.
There was no iṣẹ́ kò síṣẹ́ kankan tó gbà. Kò gbaṣẹ́ Oníjìbìtì ni.
Ẹ kò sẹ́ni yẹn pè lórí fóònù. Wọ́n pè lórí fóònù. Sọ plan ẹ̀, bàbá yẹn ló máa kó lọ pé ó máa rán yàn kó lọ pé lórí fóònù. Plan work ni.
Okay, ẹ bá gbọ́ voice note. Tẹ́ ẹ bá gbọ́ voice note sílẹ̀.
Ara wọn ni, ara wọn ni mo gbà bó ṣe máa ń ṣiṣẹ́ pẹ̀lú
Ẹ máa gbọ́ sà. Tẹ́ ẹ bá gbọ́ voice note tó fi sílẹ̀, ó ló ṣe é.
Ẹ̀rọ àwọn pípọ̀ yẹn tẹ̀ máa ń bà mí.
Ìyàwó ló máa jẹ́ wòlíì wèrè wo ni kò ní dáa fún wòlíì ibi tó wà.
Ẹ̀rù wọn máa ń bà mí. Ọlọ́run.
Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ó ti máa ṣe fún àwọn èèyàn rẹpẹtẹ.
Wọ́n ti fi ta àwọn èèyàn gan-an.
Ẹ
Èmi gan máa lọ.
Obìnrin yẹn ṣe bẹ́ẹ̀ gbọ́ tán ló kàn pè é.
Ẹ jẹ́ ṣe ṣe show.
Nígbà tó gbé fóònù, ó wà pẹ̀lú obìnrin ẹgbọ́yà, ó wà pẹ̀lú obìnrin.
Ẹ ṣe screen record ẹ̀, because bó ṣe wà yìí, ó sì máa ṣe fún àwọn obìnrin, ó ti máa ń ṣe fún àwọn obìnrin tó ti ń mú jẹ bẹ́ẹ̀.
Kankan tó ń ṣe. Ó ti ń ṣe é tipẹ́, and because he's good looking, he's an handsome boy, any lady will fall for him. Pupa lanta, he's a fine boy, fine face.
Ẹ rí iṣẹ́.
Ó ní mustache.
Gbogbo lè la kí ẹ ṣe àdúpẹ́. Ọlọ́run á kó ṣàánú wa bọ́ sọ́wọ́. Ṣe rí ẹni yìí tí àwọn patient ẹ bá ẹ ti mọ̀ pé marriage man ni ẹni yìí.
Ìyàwó ẹ̀ ló pè é ńgbà yẹn.
Ṣe rí sister yẹn, wọ́n ti jọ ń chat, ọjọ́ ti pẹ́. Ṣe understand? Guy yẹn, àsìkò tó ráyè sí ló lọ bá ní hotel yẹn. Ó níbi tó wà, ó ti kó wá pàdé òun.
Ṣé mọ̀ ẹ, oríṣiríṣi wọn wọ́n lè fi nǹkan sẹ́nu kán fi bá lady yẹn sọ̀rọ̀, kí girl yẹn kó ṣe kí ni kó náà kó kó sí i. So ìdí nǹkan tí a ṣe gbé wá sórí bíbá ni pé kí àwọn èèyàn lè mọ̀rú àwọn wòlíì tán, àwọn tí wọ́n ń pera wọn wòlíì, because èmi eléyìí mi rò pé.
Àwọn tó ní fóònù kan lọ́lọ́run pa wọ́n.
Ṣé rí sister mi?
Pa wọ́n.
Ó kàn fi kí ní ìbòjú ni.
Sister mi, ṣé rí àwọn obìnrin Ṣé rí àwọn obìnrin gan pàápàá yóò tiẹ̀ lóògùn fún wa, àwọn ti desperate jù. Mo ní experience kan pẹ̀lú ọ̀rẹ́ mi. Ó ní ọ̀kan náà lábí ní Nàìjíríà, ó wà lábúrò, ó ní ọ̀kan Nàìjíríà. Mo sọ fún gbà tó ń fẹ́ bọ̀bọ̀ ibo ní wò ó máa gbé ẹ̀yìn. Mo máa gbé ẹ̀yìn áà. Ó ń bá sọ̀rọ̀ ní 1 o'clock, ó bá sọ̀rọ̀ ní 2 a.m. Àwọn ṣe video call, mo ní à. This another room ló wà. Táà tí wọ́n fẹ́ bẹ sọ yẹn wá fọ́jà fún ọmọ abẹ́yàwó ẹ̀jà. Wà á lọ sùn lọ sùn lọ sí ìyàwó ẹ̀. Á sùn sí second room, wà á máa bẹ ṣe fídíò. Ó sọ fọ́ọ̀rẹ́ mi kò gbọ́. Bàbá yóò ṣe okòló kọ́kọ́ fún. Ọmọ tí ó ní bàbá yẹn bí ọmọ kan. Ó ní ọmọ kan níyàwó yẹn ti gbélé òtí sá lọ. So òun ò rí ìyá ọmọ yẹn mọ́. Torí ẹ̀ lòun ò ṣe níyàwó. Ọ̀rẹ́ mi máa send owó provision. Ọmọ yẹn máa mú lọ sí school láàárọ̀. Ó wá lòun tí ó wá sọ fún ọ̀rẹ́ mi wípé òun fẹ́ lọ kọ́ ilé tó bá máa ní tó máa dé sí.
Ọ̀rẹ́ yín wà kẹ́.
Ẹ kó sọ fún òun bó ṣe fẹ́ láì bó ṣe máa like kitchen ẹ̀, ṣùgbọ́n fún bó ṣe fẹ́ like bedroom ẹ̀. Mo sọ fún ẹ, mo ní ó fẹ́ gbé ẹ ní má sanwó ogún gan. Ṣé mo ọ̀rẹ́ mi sọ fún ẹ ọ̀tọ̀ nípa ti fall in love pẹ̀lú guy yìí, ṣe understand? Kò gbọ́ ọ. Nígbà tó yá, ọ̀rẹ́ mi wá lọ Nàìjíríà. Wọ́n ṣe sọ fún mi pé ọ̀dọ̀ bàbá yẹn ló wà òfin kó ṣe fídíò pẹ̀lú mi kiri ibi tó ń gbé. Wàláì, bàbá yẹn ò yọjú sọ̀rọ̀ mi ọ̀tí pé ọ̀tí pàtó rẹ̀ mi lọ, ó kú ọ̀la tó máa lọ lọ́sẹ̀ lọ́sí ló ṣe lọ sọ̀rọ̀ mi ní lẹ́kọ̀ọ́. Ó yọ sọ̀rọ̀ mi lọ lẹ́kọ̀ọ́ lọ gbòtẹ́ mi. Ó tún kìlọ̀ fún ẹ̀pọ̀ ní bàbá yóò ṣe bàbá tó ṣe kíní. Ṣé ẹ mọ̀? Ṣé bá sọ pé ẹ̀ náà ń lo oògùn ni? Wọ́n ní bàbá yóò dá ìsí, bàbá yóò ṣe ìgbà táwọn ibi tó mú tojú ẹ̀ rẹ̀ torí pé bàbá yìí sọ fún mi fúnra yìí pé wá rí báyìí, ó bá mi ṣe visa Germany, ẹ orí ẹ̀kọ́ lè mímú náà mọ́ tiẹ̀, ẹ ṣèbọ́dọ̀ òyìnbó ni ìwọ wà, ẹ ò ṣẹ́ mọ̀ pàtó tó kí fún ọ̀rẹ́ mi tó
Tó lajú.
Orí ẹ̀ tó pé.
Bọ́ ẹ wò, beautiful, wọn ò ní gbọ́. Àwọn kan gan wà Nàìjíríà ń bẹ̀ yẹn.
Kì í ṣe pé bí ọ̀ṣọ́ọ̀gùn.
Wọn ò ní gbọ́, àwọn obìnrin mi ò ní gbọ́ ẹ̀kọ́ sọ́nà ni wọ́n pọ̀ kú.
Bọ̀ àwọn tó ń Àwọn tó ń lo oògùn fún kinní yẹn.
There are many.
Ṣé tí ẹ wá rí orí TikTok yìí?
Àwọn tó ń lo oògùn pẹ̀lú ẹ̀fọ́.
Orí TikTok yìí, àwọn wòlíì.
Ẹ rí wípé ọwọ́ tó fi ń bá gẹ́ yìí lò, ọwọ́ ó gbé spiritual wọlé láàrin kan, ó gbé spiritual matter wọlé láàrin kan.
Bọ̀bọ́ yìí bọ̀bọ́ yìí.
Kò tiẹ̀ Kò sí spiritual bẹ́ẹ̀, agbárí ló lò fún. Kò sí spiritual nada.
No, agbárí.
Agbárí, ó ti wo lady yẹn, ó ti sá, ó ti wò ó. Kò spiritual kankan, ò sí bí kankan. Ìwọ gan spiritual, èmi gan spiritual, kò sọ spiritual nù.
Bẹ́yìn ṣe rí yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe rí o. Ẹ̀yin ẹlòmíì lè fúyẹ́.
Ó ti sàwọ́, ó ti wò ó kan tó wé, ó ti mọ̀ pé desperate.
Àwọn ipò yìí ò ṣeré o, because iṣẹ́ tó ń ṣe nìyẹn, ibi tó ti ń gbówó nìyẹn.
Gbogbo ẹ̀kọ́ ni spiritual.
So àwọn kò ń ṣe gbogbo ẹ̀ ní Spiritual.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀kọ́ ní spiritual.
Àwọn kan wà, scope náà máa lò.
Bẹ́ẹ̀ ni.
But èèyàn gbọ́dọ̀ wà careful.
Ìyẹn ló ń pè lágbárí.
Èèyàn gbọ́dọ̀ wà careful, that's it.
Obìnrin máa ń Kọ́kọ́ wo orí ẹni tó fẹ́ fẹ́.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ ń gbòòrò.
Kó má bàa fowó dé.
Ẹ nà.
Ẹ ti máa fowó máa ra ọkùnrin, ẹ máa fowó ra ìfẹ́. Ẹ̀yin kíkọ́ tó má bàa bèrè pé kí ló fẹ́ tó máa fowó máa.
Ẹ tí wá ẹ.
Ó lè jẹ́ fọ́ ló sè é ká tó gbé ọbẹ̀ lọ.
Ẹ jọ ṣé mo lè kọ́ mi?
Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù o. Gbogbo wa la mọ bí kìíní ṣe ń rò o. Ẹ jẹ́ ká ṣe sùúrù o.
Ṣé mo lè come in?
Ọ̀rọ̀ obìnrin àtọkùnrin là ń sọ yìí o.
Ṣé mo lè come in?
Àmọ́ báwọn ọkùnrin ṣe máa ń twist ọpọlọ obìnrin o. Kò ń ṣe pé gbogbo ẹ̀ náà ní pé kíní o.
Ṣe rí, ẹ jọ, ẹ jẹ́ kí n come in.
Ó gbé ẹ̀kọ́ lóògùn.
Ẹ̀yin àtobìnrin tí ẹ̀ ń blame kò yẹ bí àtòrí ẹni ìjẹ́ni mímọ̀ mi, but tó bá jẹ́ èmi náà kàn ni mo mẹ́ni ọ̀rọ̀ tí máa sọ yìí, Madam Aisha mọ̀ mi, mi ń gbé sẹ́yìn yàn bí kan bá ṣe rí ni mo ṣe máa sọ. Ṣe understand? Máa tútù sọ, bọ̀bọ́ yìí, gbogbo nǹkan ló fi jẹ̀bi. Àkànṣọ́ báyìí náà níṣẹ́ lọ́rọ̀ ìfẹ́. Tí ìfẹ́ bá ti wọnú nǹkan, kò sí nǹkan tó lè bí. And àwọn obìnrin mi ṣe rí nígbà míì máa wà, ẹ má jẹ́ ká sọ tó máa
Àwọn ọ̀rọ̀ tó ń dùn ló sọ náà. Ó ní òun ò ní, ó ní òun ò ní dalẹ̀.
A lè ah ẹhẹn So a lè advice obìnrin.
Kò sóbìnrin tó jẹ́ máa gbọ́rọ̀ kò sọ̀rọ̀ tí ò ní sọ.
Ẹ má jẹ ṣe rí àwọn obìnrin ẹni sùúrù, ẹni sùúrù, ṣe rí àwọn kan wà ní àwọn kan wà sí bí àwọn kan listing ni.
Ó fẹ́ gbà sí I love you,
So tá a bá ṣe ń sọ̀rọ̀ ẹ deep jù, à ń ba mind wọn, ajẹ́ kọ́kàn wọn máa le sí ni, and it can affect people's relationship. Fine, a lè advice pé kéèyàn ṣọ́ra ẹ̀ pẹ̀lú ọkùnrin, ṣe understand? But tí ìfẹ́ bá wà, kò sí nǹkan téèyàn lè ṣe o. And wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ for some time, ṣóyé? And ẹni téèyàn bá sọ̀rọ̀, mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lè dé, tẹ́ bá meet èèyàn gan, tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lè dé fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kò sí ni connection yẹn máa wà ń bẹ̀ dáadáa, débi pé téèyàn bá ṣọ́ra ń gbà mí, ibi tó yẹ kéèyàn ṣe àkíyèsí sí, èèyàn ní ṣàkíyèsí sí, ṣe understand? So kí Ọlọ́run máa ràn wá. And the reason tí mo dẹ̀ fi ní interest lórí case bọ̀bọ́ yìí ni pé it's not all about what he did for that lady, but what he might have been doing to other ladies. So bí ọ̀nà tí wáyé pé bí a.
Ẹ ń tọ́ ṣe gbé wá nìyẹn, ń tọ́ ṣe gbé case wá nìyẹn, kò gbowó mọ̀ náà.
Tó wọ́n máa ṣe fún àwọn tó ti ṣe sẹ́yìn, tó dẹ̀ tún máa ṣe lẹ́yìn ìgbà yẹn because Ẹ̀hẹ́n, so that is why tí ẹ pé bóyá tiẹ̀, but irú èèyàn báyìí sí tó bá rí i pé
A máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀. A máa fi ṣe show. Èmi kò máa gbé sórí TikTok ni mo máa kó máa ṣàwíálẹ̀.
Àwọn tó mọ̀ gan, àwọn tó mọ̀ wọ́n á lè jẹ́ kó mọ̀ pé wà ló wù.
Wọ́n máa sọ fún.
So for the lady, ẹ jẹ́ ká kò yí pé bí àtúndì mo mọ̀, it's not about that lady at all. Ó lè ṣẹlẹ̀ sí anybody. Ẹ ká gbàgbé gbogbo ẹ̀kọ́ tá à ń sọ yìí. Ọlọ́run, even ọkùnrin gan, obìnrin gan lè lọ ọkùnrin bẹ́ẹ̀ Tí àmọ́ ọkùnrin dáadáa tó yẹ pé ó ń dá obìnrin lókòwò, tó ń ṣí ṣọ́ọ̀bù fún, tó ń ṣe ra mọ́tò fún, at the end of the day, tó dẹ̀ pé ó ṣe dànù ni.
Ó máa gbowó ẹ̀, ó sì máa pè lẹ́gbàá padà.
Ó ń ṣẹlẹ̀ dáadáa fọkùnrin náà tó yẹ pé ó máa mí tòbí.
Ibi tẹ́ tí máa mọ̀ pé ọkùnrin yìí ó burú ni pé ó wá block everybody.
Tá a bá fún yín ní nọ́mbà ẹ̀ ń sìn yìí, gbogbo everybody ni.
Fault.
Block yín.
Ohun tó jẹ́ kí inú bí mi lónìí nìyẹn pé ọ sọ pé òun ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ nà ó.
Bọ̀ kò lè sá lọ náà, ẹ tí fẹ́ mú ni, ẹ wá fẹ́ mú ẹ máa gẹ̀tẹ̀.
Nǹkan tèmi tún reason ni pé location tó tiẹ̀ lò yẹn gan, it's possible kó má ti jẹ́ bẹ́ẹ̀ ló ń gbé. Irú àwọn èèyàn báyìí, wọ́n lè máa gbé lábẹ́òkúta, kó ló ń gbé Ṣàngó.
Àníṣe tó ṣe nìyẹn.
Ẹ tòótọ́ ni irú nǹkan tó sọ yẹn, ó lè máa lo format yẹn.
Ó lè máa gbé Ìbàdàn, format ni káàkiri, ó máa lọ kiri bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ tẹ́lẹ̀ ṣe nìyẹn because alẹ́ ẹjọ́
Nǹkan tó tẹ̀ jẹ́ ká expose ẹ̀ ni pé torí pé obìnrin, àìmọye ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ti máa ṣe nǹkan báyìí fún, tí ó ti máa gbowó lọ́wọ́ tó
Tó ti ṣe ṣe bí àti December sọ January ló ti block ẹ̀.
Tẹ bá gbọ́ bí ọmọkùnrin ṣe ń ṣàdúrà, tẹ bá rí bó ṣe ń sọ̀rọ̀, tẹ bá rí bó ṣe ń ṣe, ẹ̀yin gan ẹ máa wò pé, ah, ọkùnrin, ọkùnrin, ọkùnrin leléyìí, ọkùnrin gidi,
Ẹ mọ̀ bí lọ́wọ́lọ́wọ́.
Ó ní mo sọ fún màmí.
alágbàríkà leléyìí. Jẹ́ understand?
Màmí ló
Ẹ màmí wá tẹ́yìn gan bá gbọ́rọ̀ yẹn, máa mọ̀ pé yes. Ah,
As a man, ẹ jẹ́ ká condemn ọkùnrin because ẹ má yẹ ká bà ọkàn àwọn obìnrin jẹ́, ṣe understand? Because I'm doing this
Ah, òun leléyìí náà.
So that àwọn obìnrin Ẹ mọ̀ because Okay, ẹ fẹ́ play
Ọ̀rọ̀ ẹ̀ leléyìí náà. Ah.
Ẹ káwọn èèyàn tún ṣe wọlé ní
okay.
Sorry, mo ti sùn.
ẹ̀kọ́ gbọ́.
Ọ̀rọ̀ yẹn kùn mí gan, mo kàn ṣáà lie down. Thank you very much for one much. Ó ṣe gan, ìyàwó mi. Ọ̀rọ̀ bá mi dúró tí inú àdùn. You will not regret this o. Ah, ó jẹ́ kó rọrùn fún mi, kò ní bàjẹ́ fún ọ. Kò ní dàrú fún ẹ. Ó máa rọrùn lórúkọ Jésù. Thank you so much. Thank you. Thank you for yesterday. Ṣé gan, mo dúpẹ́. Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Jọ múnú mi dùn gan-an. Olómi ní odò. Kò yẹ kí n yáwó mi. Honestly speaking, kò yẹ kí n go broke. But owó tí tó mo fi ń ṣiṣẹ́ yẹn, gbogbo yẹn mo lọ fi sanwó lẹ̀ advance yẹn, wọ́n pè ní 80 million, ó kù ₦5 million. So tí n bá parí ẹ̀hún contract tí mo ń ṣe yìí, tí n bá parí ẹ̀, máa san owó yẹn. Màá tiẹ̀ tún gba lé furnish ilé. But I can't just leave for us to start staying together because I don't know how much I have loved you. Love you so much. Ah, bàbá, nǹkan tó ń ṣe fún mi lánàá yẹn, mi ò lè ever betray ẹ láyé.
Èèyàn máa gbélé.
Ní ayé àti ọ̀run. I told my mom, she said, "What? What? Kò tiẹ̀ tí ì rí mi rí, kò tí ì bá mi sọ̀rọ̀, ó ṣàdúró rí fún ẹ." Ah, Mo ti fọwọ́ sí, mo fọwọ́ sí. In short, she was just wondering pé what, ah, pé ìyàwó bí ìyá lélẹ́yìí. Yes, that's what she was just praying for you. I'm telling you, she's just praying for you. Ah, mi ò ní lójú tì ẹ́ o. Wá dé ìrọ̀lẹ́, àwọn tó ní iṣẹ́ màmá wo iṣẹ́ wọn. So they'll come and look at their job and they are working on it. Thank you very, very much. Ṣé gan, ṣé gan, mo dúpẹ́.
Ẹ máa gbọ́ o, ó máa kọrin ọpẹ́ o, orin ọpẹ́ lélẹ̀.
My baby, how are you? How was your day? Ṣàlàáfíà ni. Ó yẹ pé mi àti ẹjọ́ kọrin wípé ẹ ṣé níbi tẹ́ sí bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù ibi tẹ́ mú.
Ó kọ́kọ́ forin ọpẹ́ bẹ̀rẹ̀, ó wá tún gbé bill lé later.
Thank you very much. But I have a very big challenge lórí contract yẹn. The man came today. He came himself to my shop and ó lè rubbish gbogbo iṣẹ́ tí mo ṣe yẹn.
Ẹ má gbàgbé pé orin ọpẹ́ ló fi bẹ̀rẹ̀ o.
Ṣe nǹkan tó ń fẹ́ nìyẹn. Mo ní nǹkan tó ń send sí mi nìyẹn. And mind you, you only pay 500,000. I use this, I went and borrowed money. Ní wọ́n àwọn tí mo kó bẹ́ẹ̀dì wá fún, owó mi ni mo fi ṣe. Wọ́n dẹ̀ sanwó fún mi. So and ìgbà tí mo install ẹ̀ ni wọ́n sanwó. Well, I said there's no problem. So what did you want? Oh, I said I want design to send to me. I'll send the design to you. Wọ́n sọ fún mi pé èmi ò lè ṣe design ní 200, 300. This design you are sending to me, I'll collect 400. Only even if you are going to collect 500, just give me this design.
Ẹ má gbàgbé gbogbo bó ṣe ń bá Gbogbo bó ṣe ń bá girl yìí sọ̀rọ̀, gbogbo ẹ̀ ló ń fi code sí i.
Ṣe ń gbọ́?
Ẹ dẹ̀ mọ̀ pé obìnrin á wò wípé relationship òun ó gbọ́dọ̀ ní kọ́kọ́rọ́. Gbogbo bí bọ̀bọ̀ yìí ṣe ń bá sọ̀rọ̀, every time tó bá ń bá sọ̀rọ̀, tó bá yẹ pé kinní tó fẹ́ dè mọ́lẹ̀, á ní má sọ fún èèyàn kankan o, àárín mi àti ẹ ló wà. Meanwhile, ó fi ń dè mọ́lẹ̀ ni. Ẹ má yẹ kémi kí n tàn yín, ṣe bọ́kùnrin lèmi, àmọ́ code ta fi ń dẹ̀yìn obìnrin. Ẹ̀yin obìnrin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe tètè máa ń fall fọkùnrin. Obìnrin gẹ́ yìí, mi ò rí ẹ̀bí ẹ̀ 20%, torí gbogbo ọpọlọ ẹ̀ ó ti ìfẹ́ ọ̀rọ̀ yìí ó ti kó ìfẹ́ sí lórí. Kò sẹ́ni tó máa bá sọ̀rọ̀ báyìí tí orí ẹ̀ ò ní tán, ó máa rò pé bí a genuine ìfẹ́ ni, genuine ìfẹ́. Ibi tá a ti máa blame ẹ̀ náà ni wípé o ò ṣàkíyèsí ara ẹ nígbà tó wáyàn lọlé, kò fi ìyá ẹ̀ tó sọ fún ẹ lórí fóònù wípé mummy mi ní pé òun gbà fẹ́ straight ni, kò direct ni. Ìyẹn a lè sọ wípé ó ṣe mistake. But ohun tí bọ̀bọ̀ yìí ń sọ, obìnrin wo ló máa escape kíní yìí pẹ̀lú tó ń sọ yìí? Obìnrin wo ló máa escape ẹ̀? Ohun tí bọ̀bọ̀ yìí ń sọ yìí, ẹ máa wo ní ìgbẹ̀yìn, ẹgbọ́n tó sọ níbi ìgbẹ̀yìn.
Mo wà confused. I didn't want to tell you because I knew you had BP. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí mo láti sọ fún ọ náà ni. It's possible I come to your place tomorrow. Because mo ṣe wà yìí, mi get ara mi. I get myself. Àtẹ̀ṣiṣẹ́ tó pọ̀ gan. Àṣìṣe tó pọ̀ gan. I get myself. But àwọn design sọ fún òun fẹ́ yẹn. Màá sọ fún ẹ, but don't tell her, don't tell anybody. I'm not discussing with this with you. Mo kàn sọ fún ẹ because you know I love you so much. I can't hide anything for you.
Ẹ wo ẹ wo kọ́kọ́rọ́ tó ń gbá mọ́.
Kò ṣe nǹkan tí mo lè parọ́ fún. I'm feeling pain right now, but I'll feel relief. I'll feel relieved.
Ẹ wo bí tó ti ń sọ̀rọ̀ yẹn, àwọn obìnrin wà ń bẹ̀ o, but a lè sọ pé yẹn church, àwọn obìnrin ló ń rẹ́rìn lọ́ndà yẹn. But bó ṣe ń bá sọ̀rọ̀, ó ń sọ fún wípé má sọ fún èèyàn kankan, because ibi tó dé mọ́ nìyẹn. Ìyẹn á dẹ̀ máa wò pé kí ìfẹ́ òun lè secure. Ẹ mọ̀ pé nǹkan obìnrin máa fi ń pamọ́ fún àwọn ayé ló dayé ń sìn, táwọn obìnrin máa ń pe àwọn ọ̀rẹ́ wọn. Ẹ mọ̀ pé tó wọ́n máa ń ṣubú látara pé ká fẹjọ́ sùn, ká fọ ọ̀rọ̀ lọ, òun ló ń jẹ́ kó máa hide nǹkan. Ṣáìdẹ̀ ìran tó ń pera wọn ní ẹni Ọlọ́run yìí, ohun tó ń ṣe, gbogbo wa lájọ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn ní nowadays. Tẹ́ bá wo church nsìn, church tó ti máa quote fún wa wípé ìwọ má ṣe ṣàgbèrè, ìwọ má ṣe gbàyàwó níyàwó, ìwọ má ṣe ṣe kíní, má wo ṣe ṣìnà, má ṣe panṣágà. Ìyàwó pásítọ̀ nsìn, pásítọ̀ gan fẹ́yàwó ju babaláwo lọ. Pásítọ̀ gan sìn, òun fẹ́yàwó ju àwọn àfáà gan lọ. Tọ́dọ̀ ẹ̀pọ́n wọn kan ẹyẹ kan lọ́wọ́ máa sọ pé òun fẹ́. Ṣó ti yé wa?
And gbogbo nǹkan tí ọwọ́ tó fi wọlé, tọ́jọ́ fi wọlé síra wọn ọ̀tọ̀. Along the line ló gbé ọ̀rọ̀ spiritual pé church, pastor lòun sínú ọ̀rọ̀ ara ẹ̀. So now gẹ́yìn yẹn náà ti wá padà fura. Ẹ mọ iye èèyàn tó ń jì sí kinní láì fura ni, tó yẹ pé á ti gba ilé, á ti gbọ̀nà lọ́wọ́ ẹ̀. Ṣebí 300,000 ló lọ. Gẹ́ yìí dẹ̀ ti ṣe kíni, ó ti fi ó ti wọ́nà tó fi sanwó yẹn. Ṣùgbọ́n eléyìí pé ká fi sọ fún àwọn ladies, torí tó bá ń rírú àwọn ọkùnrin báyìí, kọ́ lè mọ irú challenges tó kọ́ lè mọ irú ipò tó wọn máa wà tó bá meet irú wọn. Ó try irú bó tún ṣe gbé ọwọ́ eléyìí wá. Ẹ wo, ó gbé orin ọpẹ́ wá. Ẹ wo bọ̀bọ̀ yìí. In fact, orin ọpẹ́ yẹn, orin tó ń gba mílíọ̀nù lọ́wọ́ yẹn ni. Ẹ ṣe é níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe é níbi tẹ́ bá dé, àwa dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Wípé ibi step tó gbé 300,000 tó kó lẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú ẹ lọ gangan lélẹ́yìí. Ó tún gbé condition ilẹ̀ tó rà, 5 million kìíní kan, ìwọ tó yá 300,000, ó tún gbé sí iwájú ẹ̀. Òun fẹ́ gbalé, òun fẹ́ ṣe kínní. So gẹ̀yà wò pé owó tóun sì lè máa fún pẹ̀típẹ̀tì. Meanwhile, bọ̀bọ̀ yìí ó ń mú mọ́lẹ̀ ni. Tẹ èèyàn tó bá ti, ìwọ ọkùnrin tó bá ti deal pẹ̀lú pásítọ̀ rí, tó bá wo bọ́ ṣe máa ń twist ọ̀hún ọpọlọ wọn, pásítọ̀ oníjẹkúdú jẹra yẹn ni o, bọ́ ṣe máa ń twist ọpọlọ wa, mọ̀ wípé obìnrin yìí ò ní escape bọ̀bọ̀ yìí. Èèyàn mọ̀ wípé
Aside from pastor gan, ẹ ti máa mọ̀ pé iṣẹ́ tí bọ̀bọ̀ yìí ṣe Nǹkan tó ń ṣe nìyẹn.
ṣe nìyẹn.
Aside from being a pastor, yes, nǹkan tó ń ṣe nìyẹn.
Ẹ̀rí fáwọn èèyàn
Iṣẹ́ nìyẹn.
Nǹkan tó jẹ́ kó block ẹ̀ nìyẹn, so máa move on to the next victim. Nǹkan tó ń ṣe.
Bó ṣe wà yẹn, tẹ bá pé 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 ó máa lọ change line yẹn.
Ó ti change orúkọ ẹ̀, ó ti change orúkọ.
Bó ṣe ń ṣe nìyẹn.
Ó máa
Ìkan náà wà lórí kinní tó ń gbàjọba yẹn. Wọ́n ṣe ń ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀ nìyẹn.
Wọ́n pọ̀ sẹ́, wọ́n pọ̀ gan. Lọ́n ṣàánú.
So
Nínú ní orí platform lẹ́ni, ìgbà tí mo ṣètò náà, àwọn ladies kan ní àáfàá kan náà wípé ó sọ fáwọn pé ọjọ́ tí àwọn òkú máa ń wálé, káwọn máa san 10,000 fún owó, káwọn máa bá wọn ṣe prayer fáwọn òkú ọ̀run. Àwọn èèyàn ti wá sanwó ọmọgọ̀, wọ́n ṣẹ̀ wá sọ fún mi lónìí. Mo wá ẹni àáfàá yẹn dẹ̀ ti wá bẹ̀ mí náà ní inú WhatsApp.
Nǹkan lọ́wọ́ àwọn.
Mo wá sọ fún wọn pé ṣe eré mi, kíní lèmi tó bá ń gbọ́ yóò ní bùkátà òun ni. Èmi ò lówó kankan tí mò ń fà ẹnu tèmi lèmi fi ń kọ méje. So ẹ lọ wá àwọn tó máa tẹ́ máa bá ṣe sàárà síwájú. So lady ẹ wá sọ fún mi pé, "Ah, àwọn máa ti san owó." Mo ní ẹ sanwó kí ni? Ẹ wá sọ fún mi, wọ́n ní àwọn ti san owó. Mo ní ẹ má worry. Àtìgbà tí mo ti wá dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ láti ìjẹta yẹn, èyí tí mo tún sọ, àáfàá yẹn ò padà wá sórí platform yẹn mọ́, kò padà wá. Máa sọ fúnlẹ̀ àwọn guest pé ẹ lọ block ẹ̀, ẹ má bá a sọ̀rọ̀ mọ́. Ló ń bá wọn chat pé tí bá tiẹ̀ ní bóyá ń bá wọn sọ̀rọ̀, àwọn ríran sí àwọn, àwọn lálàá sáwọn, àwọn ṣe kinní kan sáwọn. Àwọn people ti wá pọ̀ gan-an, wọ́n ti pọ̀. Àwọn obìnrin dẹ̀ rèé, kọ́lọ̀ kó ṣàánú wa, ká má bọ̀ ìmí lè sọ nǹkan lá.
Ẹ má máa fún wọn látẹ̀ńṣán.
Àwọn obìnrin ni victim wọn.
Wàhálà
Wà ní òyìnbó yìí.
Ok, so ẹ má bínú. So ẹ má bínú. So irú nítorí irú nǹkan tó ṣẹlẹ̀, ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí sì mí kí obìnrin máa fẹ́ ọkọ mọ́ ni?
Mọ́mì.
Ẹ Ṣé ẹ gbọ́ mi?
Báyìí o. All right, later.
Ok, mọ́mì.
Drop me gently.
Ok, mọ́mì mi, thank you, mọ́mì.
All right.
Hello, hello. Ṣé irú nǹkan báyìí sìn, ṣé ẹ gbọ́ mi? Ṣó wá mí pé kí obìnrin má fọkọ mọ́ ni, àbí kó obìnrin má nífẹ̀ẹ́ ni? So kò èèyàn lè sọ yí pé ṣẹ́rí akànṣọ́ báyìí náà ni nínú gbọ̀n tó wà online yìí náà sìn bí àmì sọ pé kínní tọkùnrin mi máa bá bẹ̀rẹ̀ sí ń bá sọ̀rọ̀ lọ́la, á listen because we are human being, we gonna be in a relationship.
Wà tá a máa sọ sórí àwọn obìnrin.
Ṣe ń sọ, we gonna be in a relationship. So èmi ò blame obìnrin tó nífẹ̀ẹ́ ọkùnrin àbó ṣe nǹkan, ṣe understand? So èmi ò blame obìnrin, honestly, a kàn sọ bẹ́ẹ̀ yẹn ni, because èèyàn lè máa listen sí irú ọkùnrin tó ń sọ̀rọ̀ báyìí kéèyàn má ní interest. So and again, tí obìnrin bá wà, ṣe understand, kò sẹ́ni tó perfect o. Tí obìnrin bá wà nílé ayé yìí, even though Máa nínú online náà la máa advice àwọn obìnrin mi náà pé you let go the past. Àwọn obìnrin mi náà wọ́n ti ní gíràn lọ́kàn pé àwọn ò fẹ́ relationship mọ́. But when people started advising them, give a chance, give a chance, give a chance, and she wanna give a chance, and sometimes maybe she might have think pé bí àwọn ti wà too harsh jù at the past, pé bí a kò ń change, bí a tó ń bá wà more in love or more friendly to man, so she can be more accepted. So sometimes ó lè jẹ́ pé bí bó ṣe lọ yẹn sì pé bí a kìíní, it might be what she has not been doing. So nígbà míì máa wà tá a bá ní pé ká ṣe nǹkan láti satisfy, tó bá bọ́ sódì la máa ń rí báyìí, but tó bá yẹ pé kò bọ́ sódì, ó jẹ lọ pé bí àbọ̀bọ̀ yẹn fẹ́ àní complain báyìí. So that's why I'm still saying pé bí a lady yẹn ò really ní much blame, like wèrè tó lóun pastor tó ń fi màmá ẹ̀ parọ́, tó ń fi gbogbo nǹkan parọ́, tó ń ṣe kínní yìí. So we cannot discourage ladies for loving a man, báwọn ọkùnrin gangan ló yẹ ká mọ̀ pé aláti máa encourage obìnrin, they should be the best for who they are, not pé bí àtòrí pé bí accident kan báyìí ṣẹlẹ̀ báyìí kan báyìí pé kọ́ máa wà more loving or more caring. Ọkùnrin ilé ìlú kọjọ ní sọnù tó jọ lórí burúkú èèyàn. So there is nothing bad pé tóbìnrin bá wà in love àbí tóbìnrin ṣe nǹkan fọkùnrin àbí anything, torí gbà mí náà máa ń complain gan pa àwọn obìnrin míì wà ẹ wọn mọ̀jú ẹ múwá múwá lọ, ẹ wọn ò fẹ́ gbà. Ó tún òun obìnrin náà tún sọ pé gbà sí gbà yẹn tún di problem. We talk, we complain a lot now póbìnrin sìn wọn mọ̀jú múwá múwá lọ, everything everything. Now obìnrin tó tún wá sọ múwá tó tún wá nígbà ẹ tún fi sí pain. So that's why I'm saying pé bọ̀bọ̀ yìí èèyàn burú káàtẹ̀ ní pé mo lè rí ni àbí mo lè rí mo báyìí, kò yẹ kí bí láti ṣe bad fún un bọ̀ kó ayé mọ̀ pé èèyàn burúkú báyìí ni.
Ayé tí ń mọ̀ báyìí already, ṣe bọ́ọ̀rọ̀ ẹ̀ là ń debate.
So èèyàn burúkú ni.
Ẹ mọ iye èèyàn tó ń wò ni, ọ̀ ń wò ó Facebook náà, kò ń ṣe bí nìkan ló ti ń wò ó, ń wò ó Facebook.
What he did is very wrong. So o lè sọ pé nítorí pé bí a obìnrin